Olólùfẹ́ fíìmù Kújẹ́ńyọ̀, mo lérò pé gbogbo wa la ti wo apá kìíní fíìmù yìí. Ká mọ́ parọ́, àwọn òṣèré tó kópa nínú eré yìí fakọyọ. Fíìmù tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ sí ni. Fún àwa tí a bá ti wo fíìmù Kújẹ́ńyọ̀, òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù tó fakọyọ? Ṣé Fisáyọ̀ Àbẹ̀bí ni àbí Tósìn Ọláníyàn? Apá ni Àìná Samson ni àbí Sisi Quadri? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí nínú fíìmù Kújẹ́ńyọ̀, ẹ kọ orúkọ òṣèré náà sí ìsàlẹ̀ fídíò yìí, kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ fi nífẹ̀ẹ́ òṣèré náà, bóyá ipa tó kó ni àbí ìdí mìíràn. Fún àwa tí a kò bá tí ì wo fíìmù Kújẹ́ńyọ̀, orí Àpáta TV lẹ ti máa rí wò. Ẹ̀yin èèyàn mi nílé, kò ní burúburú ká mọ̀ rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú fíìmù yìí. Ẹ kọ sí ìsàlẹ̀ fídíò yìí àti ohun tí ẹ lérò pé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Kújẹ́ńyọ̀. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wò mà ní di o.